Sọ̀yà o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mọ̀ dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o.
Ohun tí ọba ṣe ní rí a kì í pó tún dé sí yàn.
Alákàndá.
Ẹ̀ẹ́kẹ́ mo tún ti dé, ọmọ adúró fọ́tilé òtítà lé mọ wọ̀ lówó, ọmọ arẹrù mọ́sọ̀ àìrè yín nìyí, ọmọ yẹko yẹko, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdò yẹdò.
Ẹ̀yin daddy,
Eyín tó fún pin bí ẹ̀gbọ́n òun nìyí, ọmọ yẹnuyẹnu.
Ẹ̀yin mummy, máa bọ̀
Ẹ ǹlẹ́ ńlẹ́ alárẹ̀ ìjì ọ̀sá, ọmọ amúrin kan dọ́gba agogo.
Àlóyá kájọ gbádùn.
Mo kí gbogbo yín lé ajérò, ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wárangó àga àmọ̀ta èdè pátá, gbogbo ọlọ́jà 16, gbogbo baálé baálé baálẹ̀ baálẹ̀, níjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kù lóòlù pátá, òun náà ni mo kí pẹ́ kú dédé àkókò yìí. A kú sinmi òpin ọ̀sẹ̀.
Àkàndá o, alákàndá mi mọ̀ dé.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò àwíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀.
Alákàndá.
Bọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe? Ẹ̀ka alẹ́, ẹ̀ka àsán, ẹ̀kọ́ ojúmọ́ nbẹ̀kíbi tẹ̀tí láǹfààní láti máa wò mí live and direct jákèjádò àgbáńlá ayé. Ilé ọ̀dà ọ̀dẹ̀ ọ̀dùn bí báwo ní sẹ́yìn lónìí? Orí aláàrú ò ní burú kílẹ̀ ọmọ sùn.
Alákàndá ọ̀rọ̀ mo dòde o.
Orí tíṣà ò ní burú ká má bọ́ sí weekend.
Alákàndá.
Kò ní burú títí fún student ká má bọ́ sí weekend. Ọmọ gbọ́ bíi kí Friday ó tètè dé ní ká tiẹ̀ nísinmi ọjọ́ 2 3 yẹn náà ti tó ká tó wọṣẹ́ Monday. Alẹ́ Sunday ní gbogbo student kó sí rònú ìwọ Ọlọ́run, torí Ọlọ́run wíwá ó tún lọ school lọ́la báyìí nísìn.
Daddy, mummy, brother,
Mo rántí ìgbà tá a wà léwe, bí ọ̀bá di lálẹ́ Sunday, àìrántí fọ uniform wa.
Sister, máa
Àjẹkó lórí àjẹgbá kílẹ̀ tí ń wò láti Friday tẹ́ fọ uniform yín. Ọjọ́ àjò ní Yorùbá rè é kànáà kọ́mọ́.
Ó yá kájọ gbádùn àkàndá.
Àkàndá pápá ni ẹ jẹ́ ká ṣe ọjà rè, torí pé ìfẹ́ inú púpọ̀ ṣe lẹ́nu wá. Kí ni ta fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Mi mọ̀ bọ́yá ẹ̀yin náà ti gbọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé China wọ́n ti ní police station ní Nàìjíríà àti bíi 110 station ni wọ́n náà wọ́n fẹ́ kọ́ káàkiri, ṣùgbọ́n wọ́n ti ń bá a lọ díẹ̀díẹ̀. Wọ́n ti ní police station káàkiri díẹ̀díẹ̀. Wọ́n ti ní ní American countries, wọ́n ti ní ní Asia, wọ́n ti ní ní Africa. Lára orílẹ̀-èdè tí wọ́n wá ní sí láfíríkà òun náà ní Nàìjíríà. Ìlú wo wọn kọ sí Nàìjíríà? Kí nìdí pàtàkì tí wọ́n fi gbé lẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Kí ni audacity? Ta ló gúnyán fún wọn tó ní tọ́bi òṣòro? Kí ló rú wọn sókè? Kí ni tí wọ́n fẹ́ fi ṣe? Báwo ni wọ́n ṣe rí agbára ọ̀hún gbà? Bóun náà ṣe rí lò? Àwọn nǹkan kéékèèké tá a fẹ́ béèrè lọ́wọ́ ara wa lélẹ́yìí, because orílẹ̀-èdè kan ní China, orílẹ̀-èdè kan ní Nàìjíríà. Èmi ò gbọ́ rí Níbi tí orílẹ̀-èdè kan ti máa ní police station lórílẹ̀-èdè míì, kí náà fẹ́ máa treat ń bẹ̀? Ó yẹ kó jẹ́ question fún gbogbo wa. Lóòótọ́, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀, but ọ̀pọ̀ nínú àwọn tó sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà ni òye police station yìí òye. Tí wọ́n kàn sọ náà ni pé nǹkan ti dojú dé o, nǹkan ti dojú, ayé ti dojú kejì o, wàhálà ń bọ̀ o, China ti ní police station ní Nàìjíríà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, bóyá kí n pera mi ní Akin Olúṣínà, Akin Ọlọ́fin tótó tàbí Túndé Atọ́pinpin nínú ìwé Kọ́lá Akínládé. Mo wá gbìyànjú láti wádìí síwájú sí i, bó o ló ṣe ṣẹlẹ̀, òótọ́ ni àbírọ́? Ńbo ni police station wà? Police station wà ní Benin City ní ìpínlẹ̀ Edo náà ni Chinese police station ló wà. Ó ti wà káàkiri African countries gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Kí lẹ́yìn àwọn China pé wọ́n ní àwọn ní project, wọ́n pè ní transnational, wọ́n pè ní 110 overseas Chinese transnational policing. So wọ́n ní 35 stations ní 16 European countries. Wọ́n ti ń lọ díẹ̀díẹ̀. Wọ́n ní 10 police stations ní six American countries. Wọ́n ní five stations ní five Asian countries. So wọ́n ní within láti ó máa gbòòrò sí i. Nínú ìwádìí, ìdí pàtàkì tí wọ́n fi gbé police station yìí kalẹ̀ kò ń ṣe nítorí èmi, kò ń ṣe nítorí ẹ̀yin, ṣùgbọ́n òye yé wa wípé àdọ́gbọ́n fẹ́ kẹ́ran jẹ ni, àdọ́gbọ́n fẹ́ mọ tí èèyàn ṣe nínú ilé ẹ̀ ni. Ìdí tí wọ́n láwọn fi gbé kalẹ̀ ó ní láti prosecute àwọn ọmọ China tí wọ́n ń tí ọwọ́ wọn ò mọ́ lẹ́yìn odi. Yes, wọ́n ní reason lóòótọ́. Ìdí tí ọ̀pọ̀ èèyàn fi lè jà wọ́n yàn ó ní pé majority ọmọ China, èdè China ni wọ́n ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ò gbọ́ èdè òyìnbó tá a mọ̀ sí Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ bá fẹ́ bá wọn rojọ́, dandan ní kẹ́ ẹ gba interpreter. Ọjọ́ mélòó ni interpreter máa wà available? Ṣéjojúmọ́ lọmọ China máa máa dáràn? Tẹ́ ẹ bá gba interpreter tó jẹ́ pé A ni ọ̀daràn sọ, tí interpreter sọ fún pé B ni, tẹ̀yìn ọ̀dẹ̀gbẹ́dẹ ẹ̀ tọ́dẹ̀ fẹ́ kọ́fà ọmọ ìlú ẹ̀, interpreter tá a máa gbà, ṣé insider ni àbí outsider? Ṣé ẹni tó jẹ́ ara wa ṣùgbọ́n tó gbédè Chinese? Tó bá jẹ́ yẹn ni, ẹ mọ̀ wípé ọ̀dọ̀ wa ni yóò fì sí. Nǹkan dẹ̀ tún ti dojú kejì. Ẹni tó sọ China lè sọ fún pé olórí burúkú, má dá wọn lóhùn o, wà fún wọn ní 10 million, bàbá lè parọ́ fún wọn kò tó yàbí, màá fún ẹ 15 million. Wọ́n dẹ̀ máa máa sọ̀rọ̀, àwọ̀ kan máa wẹnu ní. Interpreter tá a pè lọ́mọ wa, ntọ́ bá sọ fún wa la máa gbọ́, because lọ́kàn wa ti fọkàn sí wípé ẹ̀jẹ̀ wa lélẹ̀, ilé ò lè parọ́ fún wa. Meanwhile, wọ́n ti dúnadúrà lójú ayé wa, wọ́n ti negotiate lójú ayé wa, wọ́n ti sọ iye tí Táyé ọgbà, iye tí Kẹ́hìndé ọgbà lójú ayé wa. Ẹjọ́ ti rà nídìí. So with that, a lè sọ pé àwọn China wọ́n rò dáadáa láti ní police station láwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé. But ẹ tún jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ṣé China nìkan ni orílẹ̀-èdè tí ń bẹ lórí ilẹ̀? Ṣé China nìkan ni ọ̀daràn pọ̀ sí? Sọmọ China nìkan ni ó ń lu jìbìtì, ló involve nínú corruption? Àwọn orílẹ̀-èdè tó kù ńkọ́? Does it mean wípé kí àwọn Spain káwọn náà wá ní police station, káwọn ní police station káàkiri ká nítorí Spanish tí ń bẹ nínú nílùú yín tó lè dáràn, káwọn Jámánì náà kí wọ́n wá dá tiwọn lẹ̀, Ìtàló kí wọ́n wá dá tiwọn lẹ̀, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn orílẹ̀-èdè àgbáyé tó kù Káwọn náà máa wà ní station lọ́dọ̀ yín. Ìjọ wo gangan làwọn ọlọ́pàá tiwa máa function? Ìjọ wo làwọn police station tiwa máa function? Lóòótọ́ ni wọ́n sọ pé wọn ò ní prosecute wa. Dọ̀sí mi pé tọmọ China bá ṣẹ̀ nísìnyí, instead tá a fi máa prosecute ẹ̀, tá a fi máa gbé lọ ilé ẹjọ́ fúnra wa, á kàn yọ̀ǹda ẹ̀ fáwọn China ni. Tàbá wọn kàn máa sọ pé ẹ bá wa mọ ọmọ wa ni, ẹ mọ̀ wọrí, á bá wí. Sófin ti dà bẹ́ẹ̀, ẹ̀já lọ́ọ́ bá wí ńlé wa, because àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé bí ọmọ bá ṣẹ̀, kódà kó jẹ́ family lọ́sẹ̀ ní lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá ò ní lè sọ wípé a fẹ́ lọ parí ẹ̀ ńlé. Ní táwọn ọlọ́pàá sọ ni pé ó ti dọ̀rọ̀ ìjọba, ẹ jẹ́ kí òfin ó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, tẹ́ ẹ bá délé ẹ lọ́mọ bá wí, ṣùgbọ́n eléyìí ó ti dọ̀rọ̀ ìjọba. So òun ni mo fi ní ó yẹ ká ṣe àkíyèsí tọ́tọ̀nà. Láti April 2021 tí wọ́n ní wọ́n ti dálẹ̀ di July 2022 tá a wà yìí, wọ́n ní ó ti tó 230,000 àwọn ọmọ Chinese tí wọ́n ti persuade pé kí wọ́n máa lọ sórílẹ̀‐èdè China láti lọ fèsì àwọn criminal charges àbí criminal offences. Wọ́n persuade wọn, majority wọn ò lọ. So far as at ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí, méjì péré ni wọ́n láǹfààní àti prosecute láàrin 230,000 Chinese, bóyá tó jẹ́ afurasí ọ̀daràn tí wọ́n rò pé wọ́n lẹ́jọ́ kan tàbí méjì láti jẹ́. So òun ni wípé sáà lè sọ wípé n tí wọ́n dá kalẹ̀ ó sèso oore àbí ó sèso oore. Àjọ tó nírònú nìyẹn kájọ pera wá sí i. Now, another thing tí mo tún fẹ́ ká gbìyànjú àti sọ̀rọ̀ lé lórí òní pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ńlá gbọ́ wípé àwọn ọlọ́pàá ní Nàìjíríà, àwọn sọ́jà, àwọn navy àti nǹkan kan, wọ́n mọ̀ nípa ọ̀pọ̀ nínú wọn ń ṣòwò epo rọ̀bì nílẹ̀ Nàìjíríà, bí àwọn gan ni wọ́n involve jù nínú bunkering. Kí là ń pè ní bunkering? Bunkering ni ká dọ́gbọ́n fọ́ ọ̀pá epo ń bì kan, ká máa wá gbé, ká lọ́ mọ́ tà á. Kò sẹ́ni tó nírú access bẹ́ẹ̀ yàtọ̀ sí àwọn ọ̀gá sọ́jà wọ̀nyí, ọ̀gá ọlọ́pàá wọ̀nyí, àwọn navy wọ̀nyí. Why? Àwọn pipe kan gba ojú omi, àwọn navy ni wọ́n bójútó, ni wọ́n ń bójútó àwọn nǹkan tó jẹ mọ́ omi. Àwọn ni wọ́n ní access sí. Majority àwọn èèyàn láǹfààní àti débẹ̀. Àwọn eléyìí tó wà nínú igbó, àwọn sọ́jà ni wọ́n yàn tí, àwọn ọlọ́pàá ni wọ́n yàn tí. Bíi yàtọ̀ sí ti bíi Niger Delta táwọn yẹn sọ pé kán gbé fáwọn, àwọn làwọn fẹ́ mọ bójútó nǹkan wọn fúnra wọn. Wọ́n máa sanwó, gọ́ọ̀mẹ̀ntì máa sanwó fún wọn ní o. Ṣe mọ̀ pé láyé ìgbà yẹn náà, ìkan ṣẹlẹ̀ pé wọ́n gbé kan fún kan fẹ́yàn kan nílẹ̀ Yorùbá, pé Jonathan gbé fún wọn pé àtàwọn ọmọ ẹgbẹ́ wọn kí wọ́n máa bójútó, wọ́n sanwó fún wọn. So now, bọ́n bá fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ ara ẹ̀ ní yóò roko sí. Àwọn sọ́jà wọ́n mọ̀ bọ́n ṣe ń fọ́pa epo, àwọn ọlọ́pàá, àwọn navy, wọ́n ń ṣòwò epo dáadáa, wọ́n ń gàdà owó sọ́wọ́. But àkọ́kọ́ ni pé, does it mean wípé àṣegbé ni nǹkan tí wọ́n ṣe? Kí ni ìjọba fẹ́ ṣe fún wọn? Nothing, nothing. Epo tá a dẹ̀ ń sọ yìí, epo àwọn ẹ̀yà kan ni. Àwọn ẹ̀yà kan ń bẹ lórílẹ̀‐èdè yìí, nǹkan àmúsọ̀rọ̀ tiwọn, wọn ò ṣe ní àpapín, wọ́n ń ṣe ní àpajù sápò ni. Tax revenue tá ń gbà ńlẹ̀ Yorùbá, a kò lọ sí center, a kò lẹ̀ sórí tábìlì. Epo rọ̀bì Niger Delta ní apá ìlà oòrùn orílẹ̀-èdè yìí, tán bàtà tán, wọ́n kò sórí tábìlì ni. Àwọn ará òkè ọya ò ní táwọn fẹ́ kó lẹ̀ lẹ́yìn kíjọba ó tún mọ bá wọn jà lórí ibi tí wọ́n ti fẹ́ sin màálù, tán ti fẹ́ da màálù tó jẹ́ business wọn individually.
Adẹ̀lájọ wà ní one nation. Àwọn orílẹ̀-èdè fẹ́ ya kúrò, a gbà wọ́n láàyè láti ya kúrò. So mo ní kájọ fi eyín mú eléyìí náà lápá ibìkan. Bákan náà, ó ní mo ní ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí à ń bá bọ̀ níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Kì í sọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ jàǹgbara, kì í sọ̀rọ̀ jàǹgbọ̀n, kì í sọ̀rọ̀ nípa òṣèlú, ọ̀rọ̀ nípa ètò ìgbésí ayé kálukú wa, because Yorùbá ní bílé bá san ni àwọ̀ láti mọ̀, bílú òdùn tó de òrójú, kò síbi tá àti rọmọ tálákà tí ó ròde ẹmu. Níbikíbi, nílẹ̀kílẹ̀, inú dídùn ní móríyá wá. Ẹni tílé ẹ̀ bá dùn yóò dùn, ayé rẹ̀ ó dùn lóde, because ẹni tínú ẹ bá dùn ní máa ń yọ́nú síyàn níta. Ẹni tí bànújẹ́ bá dorí ẹ̀mí ẹ̀ kodò, bẹ́ẹ̀ bá pa lẹ́rìn, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹ̀rín, kò ní rẹ́rìn, because n ti ń jó lábẹ́ aṣọ ni yóò mọ̀ gbájúmọ́. So ẹni tí yóò tòlú, dandan ni kọ́kọ́kọ́ tó lé. Ẹni tí yóò tónú lé, ó gbọ́dọ̀ rí ètò ilé ṣe, ó gbọ́dọ̀ jẹ́ni tínú ẹ̀ dùn, ó gbọ́dọ̀ jẹ́ni tó wù láti ṣètò ilé. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọkọ, ìyàwó àtàwọn ọmọ, ìdílé ni wọ́n àbí ìjọba kan ni wọ́n? Because wọ́n ní ètò òṣèlú tiwọn nínú ilé wọn. Ètò òṣèlú ilé bí kò papọ̀ mọ́ tilé bí, tilé tiwọn kò papọ̀ mọ́ tilé yín. Àwọn ìdílé kan wà, wọ́n ní ètò fún oúnjẹ wọn. Wọ́n ti máa lẹ timetable, ìjọ tí wọ́n jẹ wà, ìjọ tí wọ́n jẹ mọ́ínmọ́ín, ìjọ tí wọ́n mu gàrí, ìjọ tí wọ́n mu tíì. Lẹ́lẹ́ tó túmọ̀ sí wípé wọ́n ní ètò oṣù tí wọ́n rà rẹ̀ sí ilé, oṣù tí wọ́n ṣe bẹ̀, ọjọ́ tí wọ́n ṣe bẹ̀, ní tí wọ́n fi ṣe bẹ̀, ọjọ́ tán fẹ́ manage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ètò ìṣúná fún ètò ìgbésí ayé wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo inú ilé wa ṣe rí. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó ń kọ̀yàn lóminú. Òun náà ni wípé ọ̀pọ̀ ìdílé ò dúró gbaingbain mọ́. Ọ̀pọ̀ gbéyàwó ló ń túká on a daily basis. Majority ẹ̀ dẹ̀ ní tó bá ti túká, kì í ṣe é sopọ̀ mọ́. Ìsídà kọ́kọ́ mọ́ gbà, ìsídà kíyàwó mọ́ gbà, wọ́n á ní kí kálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Lọ́pọ̀lọpọ̀ gbà bẹ́ẹ̀, àwọn ọmọ nípa san kínní ọmọ ń gbọ́mọ́ lórí jù. Làwa ni ẹni ó bá fẹ́ gbọ́ máa yọ̀jó, ìyàwó òdùnnú ní kọ́kọ́ gbẹ́jọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ń bẹ́ńlẹ̀ nísìnyí tí ò tí ì marry, lọ́kùnrin lóbìnrin, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀rù ń ba majority àwọn ọkùnrin láti choose obìnrin because kò sí òpéke mọ́. Àlòkù lókù, àjẹkù lókù nínú àwọn obìnrin. I am very sorry to use that language. Bọ́ bá délé ìwé, ọmọ tí mò ń sọ. Bọ́ bá rìn lérò náà, ọmọ tí mò ń sọ. Bọ́ bá ń relé ọtí lálẹ́, ọmọ tí mò ń sọ. Bọ́ bá ń lọ bí ìpàtẹ àríyá lálẹ́, ọmọ nǹkan tí mò ń sọ nípa rẹ̀. Àwọn ọmọ kéékèèké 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 bí ọmọ ọdún 14, 15, 16, 17, 18 sókè. Láàrin wọn ló ti rí àwọn ẹlẹ́rùn kan, ẹlẹ́rùn méjì, that is ọlọ́mọ kan, ọlọ́mọ méjì, tí wọ́n gbọ́mọ fún grandma, tí wọ́n sáré wá jásẹ́ mọ́ra lálẹ́. Ó wá béèrè ṣẹṣẹ yẹn wù wọ́n, wọ́n yàn láàyò ni àbí dídà lọ́dà tọmọ dẹ́gbẹ́, tó sì jẹ́ pé ẹ̀gbẹ́ kìí ṣe ilé ọmọ. Ìwádìí ìjìnlẹ̀ mi wá fi yé mi pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó ń túká lónìí, àwọn nǹkan kéékèèké ní ń túká. Meanwhile, kó tó di pa kó ń lé, kó pèrè ó tó kó ń lé àwọn òbí ẹ̀, kọkùnrin ó tó sọ pé òun tó tán, òun fẹ́ fẹ́yàwó, ló yẹ ká ti settle àwọn differences kan. Kí n mọ fẹ́ nínú obìnrin, kí ló fẹ́ nínú obìnrin, kí lóbìnrin fẹ́ nínú ọkùnrin. Láyé àtijọ́, àmọ́ worú ẹ̀ pé obìnrin tó bá níwà, tó níwà mẹ́wàá, because wọ́n á máa pé àwọn kan wá láti ilé àtàpátá dìde, àwa máa sọ pé atẹrọ̀fọ̀ dìde la wa. Àpáta rọrùn láti tẹ̀ kéèyàn ó tún dìde padà.
So ní kúkúrú èdè, òun ni wípé àwọn little differences ló máa ń fà á tí ọ̀pọ̀ ọkọ àti ọ̀pọ̀ ọkùnrin àtobìnrin kì í fi bára wọn kalẹ̀, bóyá lérò náà tàbí ńgbà tí wọ́n ti fẹ́ra wọn sílé. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ àkàwé, a dẹ̀ ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹ́bẹ́yẹ́bẹ́. Mò ń ṣe lọ́wọ́ níjẹta àbí lọ́jọ́ wo, òun náà ni iná lọ àbí network ò kọ́kọ́ dá kó tó di pé náà lọ. A ní option ju láti end the program yẹn bẹ́ẹ̀ yẹn lọ láì tiẹ̀ dágbére. Kò fún aláàyè láti dágbére because network yẹn òjò ń rọ̀ lọ́wọ́ lọ́jọ́ yẹn. So mo ń sọ àwọn qualities, àwọn nǹkan tí ọkùnrin nílò, tọkùnrin ń wò mọ́bìnrin lára, pé ẹwà nìkan ò tó, ìbálòpọ̀ nìkan ò tó, ká fún lóríṣiríṣi style ò tó, ẹsẹ̀ ń sitting room ni, ẹsẹ̀ ń kitchen ni, ẹsẹ̀ ń gbogbo ẹni kò tó láti di ọkùnrin mọ́lẹ̀, because ọ̀pọ̀ nínú nǹkan tó lè ṣe yẹn, àìmọye àwọn èèyàn ló lè ṣe fún níta. Ó rọrùn láti gbéyàwó, ṣùgbọ́n kò rọrùn láti maintain ìgbéyàwó. Ìṣòro ìgbéyàwó bẹ̀rẹ̀ immediately lọ́jọ́ ìgbéyàwó gangan àti lọ́jọ́ kejì ìgbéyàwó. Ẹ̀ ń bi mí pé bíi báwo? Because that same day ni ọkọ ò ti máa rí ẹni tó fine ju ìyàwó tó ẹsẹ̀ ń gbé lọ́wọ́ tàbí tó ẹsẹ̀ fẹ́ lánàá lọ. That same day tàbí látọjọ́ kejì lọ níyàwó ti máa bẹ̀rẹ̀ sí ní rí ọkùnrin tó wà caring, tó mọ̀kẹ́mọ̀gẹ́ obìnrin ju ọkọ tí òun fẹ́ lọ. Tá a bá wá ní àmójúkò àti àfọkànrán àti pé kéèyàn kàn gbà wípé kéèyàn kàn gbà fọlọ́run ń pé wẹ́ẹ́, mo ti yàn, mo ti yàn ná, ká bomirin lókù, èèyàn máa ní problem o. Látọjọ́ ìgbéyàwó ni problem ẹlòmíì ti bẹ̀rẹ̀, nífẹ̀ẹ́ ti bẹ̀rẹ̀ sí ní dínkù. So ìyẹn ni mo fi ní ká tiẹ̀ sọ pé àwa ti dàgbà, ẹja wa ti gbẹ, kò ṣeé ká. Àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ yàn yìí, kọ́lọ̀ má jẹ́ kó bọ́ mọ́ wọn lọ́wọ́, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n yan ẹyọ kan tí yóò bá wọn kalẹ̀. Lóòótọ́, kákógun lé fún kólékólé kò gbé mọ́jalè díẹ̀ sí i, ká sì fi gbogbo ọ̀dẹ̀dẹ̀ jìyàwó àlè kò pé ọmọ fìrẹ̀ fálè lọ. Ẹ kíá, ẹ tọ́jú ẹ, ẹ ṣe kinní kan, ẹ fún un lówó, ó ń ṣerun, ó ya tó ń jẹun, ó raṣọ, ó ṣe gbogbo ẹ̀. Bóbìnrin ọba fìrẹ̀ fálè lọ, yọ padà fìrẹ̀ fálè lọ. Bẹ́ẹ̀ bá bi léèrè, ó lè pé torí pé o ti ń busy jù ni, o ti ń ṣiṣẹ́ jù ni, o ní time fóònù ni, ó fẹ́ lọ ni o, ó fẹ́ fìrẹ̀ fálè lọ ni. So bóyá àwọn ọ̀rọ̀ wọ̀nyí yóò lè ran ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́, tàbí àbúrò wa, tàbí ọ̀rẹ́ wa, tàbí àwọn ọmọ wa, bóyá yóò lè ràn wọ́n lọ́wọ́, because ẹbọ kéékèèké nígbà láìkúlà. And again, àwọn nǹkan tí ń lọ lórí ẹ̀rọ ayélujára a máa tún ìgbésí ayé àwọn èèyàn kan ṣe, ìmọ̀ ń ba ìgbésí ayé àwọn èèyàn kan jẹ́, torí pé n tí ń lọ lórí ẹ̀rọ ayélujára lọ̀pọ̀ ń wò tí wọ́n fi ń sì wá wò, lọ̀pọ̀ ń wò tí wọ́n fi ń di ọlọ́rọ̀, di ọlọ́lá. Ntí kálukú bá ń fẹ́ ń bẹ̀ ní kálukú wa máa pick. A ti sọ̀rọ̀, kí n má bàa gbàgbé, mo ti list àwọn nǹkan tí mo fẹ́ expand, tí mo fẹ́ yan nàná lórí ẹ̀. A ti sọ̀rọ̀ nípa pé ó dáa kí obìnrin fúnra lára ẹ̀ kó put in effort either in the relationship tàbí nínú ètò ilé. Àwọn obìnrin kan rí ètò ìgbéyàwó tàbí ètò ilé gẹ́gẹ́ bí iṣẹ́ ọkùnrin nìkan. Ọkùnrin ló gbọ́dọ̀ sílé, ọkùnrin ló gbọ́dọ̀ ṣe, ojúṣe ọkùnrin nìyẹn náà, ọkùnrin ló máa ṣe gbogbo yẹn náà, gẹ́gẹ́ bọ́n ṣe rí nìyẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ìyá wa máa ń sọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọkọ gbégbá ń gbágbọ̀n. Tó bá rà àwọn bàbá wa tí wọ́n bá ń lọ sóko láyé ìgbà yẹn, tí daddy wa bá ti mú àdá dání, àwọn mummy wa máa gbé agbọ̀n. Báwọn ìyá wa bá ti ń rugi bọ̀ lóko, àwọn bàbá wa máa fọwọ́ gbé ìtì igi kan tó ṣeé gbé tàbí lè tó ṣeé gbé kọ́rùn, tàbí kọjá wọn ni wọ́n ó fi èjìká gbé iṣu tán bá ń bọ̀ nílé, ni wọ́n fi ń pè wọ́n ní ọkọ gbégbá kí n gbágbọ̀n. That is, bọ́kọ bá ti ń ṣe Káwọn náà ò máa ṣe. Obìnrin mi à ní láéláé, mi ò lè fowó mi bá ọkùnrin kankan ṣeré, mi ò lè fọkùnrin lówó mẹ́rin. Ọkùnrin ò fẹ́rù ẹ̀, because àwọn obìnrin kan wà, àwọn ni wọ́n gbé ọkọ wọn dépò ọ̀la. Ọwọ́ obìnrin míì á máa jí ju ọkùnrin lọ. Yes, Ọlọ́run kẹ́ obìnrin míì ju ọkọ ẹ̀ lọ. Kò tún ní wo torí pọ́lọ́ ń kẹ́hìn, ó tún ń ṣe dáadáa sọ́kọ rẹ̀, ṣùgbọ́n ọkọ míì, ìgbéraga ò ní jẹ́ kó lè fà á mọ́ra ní stage yẹn. Whatever tóbìnrin yẹn bá ṣe, á ló ń gbéraga sóun ni, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọkùnrin yẹn ní ọ̀rẹ́ ara ẹ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìkan sọ nínú comment section ń pé àwọn ọkùnrin kan, pé gbogbo nǹkan tí mo sọ yẹn òótọ́ ni o, but àwọn ọkùnrin kan wà tó yẹ pé kò sílẹ̀ téèyàn sí ń bẹ̀ náà, wọ́n padà máa ṣe tiwọn náà ni. Well, to the best of my knowledge, gbogbo àwọn ọkùnrin pátápátá a dàbí baby lọ́wọ́ obìnrin ni. Ó nígbà tí sense wa máa ń wálẹ̀. Ohun tọkùnrin kórìíra ni argument àti ìbádọ́gba. Kóbìnrin máa compete pẹ̀lú ọkùnrin àfẹ́. Gbogbo wa la ní small small madness lórí, ṣùgbọ́n gbogbo wa la máa ń calm tọ́bìnrin bá fẹ́ mú wa. That means àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé o ò lè fi bá ọkùnrin jà. Ọkùnrin jáde ńlé lóòótọ́, kò fún ẹ lówó oúnjẹ, ó wá dé, ó béèrè owó oúnjẹ. Ọ̀rọ̀ yẹn ọ̀dá lóòótọ́, because ní tẹ̀yìn òfin ilẹ̀kọ̀ yẹ kẹ́yìn ó béèrè. Ìwọ wá fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ gbé, ó fẹ́ provoke ẹnìyẹn, ìwọ ò ní provoke ara ẹ̀. As in, oúnjẹ mi dà, wá sọ pé kí lẹ fílẹ̀ kẹ́ ẹ tó lọ, kí lẹ fílẹ̀ kẹ́ ẹ tó lọ? Ṣé báwọn ẹgbẹ́ yín ṣe ń ṣe ni? Yóò fàjà o. Bọ́ ọba lóúnjẹ ńlẹ̀, gbé lẹ̀. Bí ọba wá sóúnjẹ ńlẹ̀, sọ fún un ní pẹ̀lẹ́kùtù. Wẹ́ kò wémi náà kí n mọ̀ dáná lẹ̀ o. Mo béèrè owó lọ́wọ́ yín gbà tẹ̀ ń jáde, but ọkàn mi sọ pé bóyá owó pọ̀ lọ́wọ́ yín ni. Kò sí nǹkan kan lé o. Kò sọ́kùnrin tó rí ẹ dàrú tí ó wá kí ọmọlẹ̀, tí ó máa gbá ọ ní bẹ́ńdẹ́ńkò, tí ó bẹ̀rẹ̀ sí nílùú ọ nílùkulù. Kò rí bẹ́ẹ̀. Ìsọ̀rọ̀ ní gbèsè, ìsọkún sí ní gbèsè gangan. Ohun tó bá le, ọ̀rọ̀ líle, idà ní yóò fà jáde lápò. Ọ̀rọ̀ tútù, obì ní yọ lápò. So kí obìnrin tí mo ń gbìyànjú àti mú jáde ń bẹ̀rẹ̀ ni pé kóbìnrin náà ó gbìyànjú láti máa put in effort nínú relationship, nínú marriage, because n tá a bá nígbà ní tálíkà, tá a bá nígbà lólówó, tálíkà la ti kọ́. Kágbá ní kágbá lọ́ọ̀ ní bàtà fi dún. Ìwọ ṣe tiẹ̀, ìwọ kún ọkùnrin lọ́wọ́. Obìnrin mi á ní tí ọ̀jẹ́ kó wọ́n assist ọkọ ni pé tó bá tọkùnrin bá lówó tán, ó máa fẹ́yàwó mi. Ìwọ ìṣeéṣe tiẹ̀ fọ́lọ́hún. Bóbìnrin bọ́kùnrin jẹ́ tálíkà, bí ó bá kóyàwó jọ, yóò kó jọ. Bó lówó lọ́wọ́, tí ó bá ní kó jọ, kò ní kó jọ. Àwọn kankan máa ń wà tóbìnrin máa ń ṣe téèyàn máa ń rò mọ́bìnrin lára tó fi ní maltreat ẹ̀. Wọn kì í kọ̀yàn. Gbogbo nǹkan tó wù ká gain láyé, we have to work for it. Ìgbésí ayé òyìnbó lèmi máa ń gbé. How you work for whatever you gain, nothing on a platter of gold. And gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó gbọ́dọ̀ jẹ́ láti inú wá. Oore kan bẹ tó lè ṣe fọkùnrin tí ò ní gbà nígbà tó jẹ́ pé ọkàn ṣe ní ṣe wípé káyé mọ̀ sọ mí lẹ́nu ni, ọkùnrin náà ò ní tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ o. Ṣùgbọ́n ó ṣe tinútinú, ọmọ wípé ó dénú ẹ, yọ gbà, yọ ṣàdúrà fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ńlọ́jẹ́ wípé àwọn nǹkan tá à ń ṣe lọ́lọ́run fi ń bò kún wa. Yes, àwọn nǹkan tá à ń ṣe lọ́lọ́run fi ń bò kún wa, because ibi tí ọlá kálukú wà, kò sẹ́ni tó mọ̀. Jẹ́ ń gbìyànjú láti sọ ìtàn kékeré kan fún ọ. Oh, ǹdẹ̀ tún fẹ́ postpone program yìí, ṣùgbọ́n jẹyọ níbi tí mo bá ọ̀rọ̀ dé yìí, ẹ̀kọ́ náà ní gbogbo rẹ̀. Ó máa ti tó bí ọdún bíi 8 sẹ́yìn, agbègbè Ẹgbẹ́dá mọ́sẹ̀rì ìdímọ̀ mọ́ Ìkọ̀tún yẹn nìkíní yẹn ti ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn-ún. Arákùnrin kan ló níyàwó kan. Ìyàwó ọ̀hún ti wá bímọ obìnrin márùn-ún.
Ó tún wá lóyún ẹlẹ́ẹ̀kẹfà, ó tún bí obìnrin. Máàlù yẹn wá jẹ́ kan nínú àwọn ẹ̀dá tí kò ní ìtẹ́lọ́rùn pẹ̀lú nǹkan tọ́lọ́ ń ṣe fún un, because to the best of my knowledge, ẹ̀dá kankan ò lè sí ọmọ, yálà ọkùnrin ni, yálà obìnrin ni, kò sí nínú wa tó lè change ẹ̀. Bọ́lọ̀ ń bá sọkùnrin fún ọ, àlágbára láti change ẹ̀ sóbìnrin. Bọ́lọ̀ ń bá sọbìnrin fún ọ, àlágbára láti yí padà sọkùnrin. Eléyìí tí ó máa ń múmú lórí àyà tèmi ni pé bóbìnrin bá ti rú re, kọ́dẹ̀ sọ́ọ̀re, that is, tóbìnrin bá lóyún, kọ́dẹ̀ bímọ láyọ̀ àtàláfíà, because moment tíyàwó ẹ bá ti lóyún, ẹjọ́ lóyún ni. Èmi ọmọ tí ó dà sí o, bó ṣe lọ́dọ̀ tèmi nìyẹn. Èmi lójo sọ mi ò kí fẹ́ wá ń bẹ́ ńgbà tí àwọn mi bá fẹ́ bímọ. Eléyìí tí mo wà ń bẹ̀, àwọn dókítà fẹ́ lè lé mi jáde lóru pé kí ló dé gan, ní sùúrù náà, ó ṣe wá pọ̀ tó báyìí. Àdúrà ni o. So ọ̀tọ̀ níbi tí mo láyà sí, ọ̀tọ̀ níbi tí mo lé sí, ọ̀tọ̀ níbi tí mo burú sí. Tó bá ti di pé obìnrin ti lóyún báyìí, ìjọ tó bá ti lóyún láti jọ lóyún, tó bá ti ń di pé títóbi. So now, kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀? Máa yóò nígbà kọgbà fọlọ́run já lórí ọ̀gbà ńtọ́lọ́run wí pé Ọlọ́run ní sọmọ ntọ́dẹ̀ sí fóònù náà sàlùbáríkà. Kò sọmọ tí ò lè yàn, tí ò lè yanjú nú ọmọ. Àti róbìnrin tó jẹ prime minister, àti róbìnrin tó jẹ governor, àìmọye obìnrin nínú minister, àìmọye obìnrin House of Assembly, House of Representative. Gbogbo obìnrin náà ni gbogbo àwọn ìyàwó governor tó jọ́kùnrin, gbogbo àwọn minister tó jọ́kùnrin, gbogbo àwọn president tó jọ́kùnrin. Nílé tó túmọ̀ sí wípé àwọn obìnrin ń ṣe dáadáa láwùjọ wa. Ayé àtijọ́ la máa ń sọ pé gbogbo òwe tóbìnrin bá kà, inú kitchen náà ló máa fi gbé. Láyé ìsìn kọ́ o, àwọn obìnrin ń dèèyàn ńláńlá, wọ́n di vice chancellor, wọ́n ń dàgbẹjọ́rò àgbà, wọ́n ń di adájọ́ àgbà. So gbogbo lọ́mọ lọ́dọ̀ tèmi. So kí n má fọ̀rọ̀ gùn, wọ́n ti bímọ kẹfà gẹ́gẹ́ bí obìnrin. Business wọn dẹ̀ ń boom, àti tìyàwó àti tọ́, especially tọkọ. Ó ní owó ìtọ́pọ̀, gbogbo iṣẹ́ ló ń dáa. Lọ́ba wo pé òun fẹ́ àrólé jàre, òun fọ́ ọmọ ọkùnrin, ó wá lọ fẹ́ ìyàwó kékeré. Ìyàwó kékeré lóyún lóòótọ́, possibly ìyàwó kékeré gan tún lè bímọ obìnrin, ṣùgbọ́n lọ́n tọ́jọ́ lọ́rùn ẹ̀dẹ́, wọ́n jẹ́ kí ìyàwó yìí ó bí ọmọ ọkùnrin. Ìyàwó yìí bí ọkùnrin, ọkùnrin yìí wá ti change síyàwó tilé. Ó dé stage gangan, kò súnú lé mọ́, kò fẹ́ súnú lé mọ́, sọ̀dọ̀ ìyàwó ló ń fà sí jù. Ìyáálé dẹ̀ mọ̀ wípé kò fi du kò ṣe lókù òru o. Ó jẹ́ kí ìyàwó ẹ̀ òun mọ̀ pé òun níyàwó. Ó dẹ̀ mú wálé, ṣùgbọ́n wọn jọ gbélé. Ó gbalé fún ta, bàbá ó dẹ̀ kọ́lé fún ta. So ìmọ̀ ń lọ síbẹ̀, ìjọ tó bá fẹ́ lọ sùn bí ó máa sọ fún ìyàwó ẹ̀. Now, ṣebí tí èèyàn bá níyàwó méjì, tó ti níyàálé, tó bá jọ́ ọjọ́ 5 níbẹ̀ láàrin ọ̀sẹ̀, tó bá lè ṣe ní méjì méjì, o gbọ́dọ̀ sùn mẹ́ta lọ́dọ̀ ìyáálé, kó lọ sùn méjì lọ́dọ̀ ìyàwó. Àná àwọn obìnrin tá à ń fẹ́ sì kejì, àwa la máa present ìyáálé wa fún wọn dáadáa ni wọ́n fi máa tẹ́wọ́ gbà á. Tó o bá sọ fún ìyàwó tí ń bọ̀ láti ta pé ìyáálé mi tó ń wò yẹn, òòṣà ni o, mi ò kí ń fi báyàn ṣeré o, kó o fi ọwọ́ síbi tọ́wọ́ gbé, tí ń bá mú ọ délé ni o, ó máa take it easy tí bá ti ń bọ̀. Ó bèlè pé ẹnì yóò fi ìyàwó ẹ̀ ṣeré o, tó ń bá dẹ̀ lọ tẹ̀ lójúmọ́lẹ̀, ó máa rí ìbínú ọkùnrin. Ṣùgbọ́n gbà tó bá ń móbìnrin bọ̀, tó ti ń sọ fún pé ìbáwo wá ní tìyàwó yín bá ìyàwó mi nìkan ni, tí ò bá dẹ̀ fẹ́ gbà, má dẹ̀ mú lélẹ̀ fún un, òun ló ń bọ́ mi ni, àbóun ló gbà mí sílẹ̀, àbóun ló fẹ́ mi, èmi ni mo fẹ́ mẹ́. Tí ò bá dẹ̀ gbà, kí ni problem tiẹ̀ pẹ̀lú yẹn? Ó fẹ́ gbà, o kò fẹ́ gbà, wàhálà tiẹ̀ nìyẹn. Obìnrin yẹn náà máa ní lọ́kàn wípé ọ̀ respect ìyàwó ẹ̀. Àwọn yẹn lọ́ máa délé pé ẹ wò ìyálé mi, mo ní kẹ́ ẹ sún ni o, tẹ́ ò bá dẹ̀ sún, gbèdígbèdí lè gbé ń kúrò o, wàhálà tí yín dẹ̀ nìyẹn o. Yóò bàjá, yóò ti ní lọ́kàn, ọkàn gbéraga ló máa gbé bọ̀. Ìyàwó tí wọ́n fẹ́, fortunately, kò lọ́kàn gbéraga. Kí n má fa ìtàn yẹn gùn rárá, torí ibi tí mò ń lọ ò ní pé bó ṣe ń fà sọ́dọ̀ ìyàwó, do you know, Ọlọ́run tó jẹ́ Ọlọ́run àrà, business máa yí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀. Nǹkan ọ̀lọ́bí ṣe ń lọ mọ́. Ọ̀pọ̀ contract tí wọ́n bá náwó sí, ọwọ́ wọn ò tó mọ́. So lọ́kàn ẹ̀ ń believe pé ìyàwó ń lọ ń ṣàgùn sóhun.
Ó jẹ́ ẹni yìí jẹ́ Muslim tó nígbàgbọ́ nínú ẹ̀sìn Islam, kò mú kan mọ́kan, kì í lọlé babaláwo, kì í dẹ̀ lọ́dọ̀ pásítọ̀. Ó láwọn àfáà tí máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. So àfáà ẹ̀ ló wá sọ fún wípé ó ti ṣẹ̀ ìyàwó ẹ̀, pé kó lọ bẹ̀ ìyàwó ẹ̀. Lọ́kàn ẹ̀, ìyàwó ẹ̀ òun ṣàṣọ òun ni, ó ń bó ń jà ni. Àfáà yẹn wá sọ pé wrong mistake nìyẹn o, ìyàwó ẹ̀ ò ṣàṣì, ṣùgbọ́n tó bá wọnú ara ẹ̀ dáadáa, ó ní nǹkan kan, ó ní nǹkan kan. No volume kẹ̀. Ah. Ah ah. So àfáà yẹn wá sọ fún un pé tó bá wọnú ara ẹ̀ dáadáa, ó ní nǹkan kan tí máa ń ṣe é fún ìyàwó ẹ̀ láràárọ̀ kó tó jáde mọ́, kó tó jáde ńlé. Kíní yẹn ni ò ṣe fún ìyàwó ẹ̀ mọ́. Ẹ̀ bí mi pé kí ni ó máa ń ṣe fún ìyàwó ẹ̀ láràárọ̀ ni pé tó bá fẹ́ jáde láàárọ̀ ló máa ń ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ yẹn, ìyálé ẹ̀. Mọ́mọ́ tí wá ṣe tán, bọ́ bá ti lọ tán nìyẹn máa máa súre fún un ní àdáṣe fúnra lára ẹ̀ ní bíǹbì ọmọlúàbí. Gbogbo tọkọ mi bá dáwọ́lé, Ọlọ́run jẹ́ yọrí sí rere o. Yóò ṣàdúrà fún jẹ́ bóde, jẹ́ bóde pàdé, jẹ́ kán ta o, jẹ́ kán ṣègbà o. Àdúrà tí máa ń ṣe yẹn, moment tí ọkọ ò fi sunlé mọ́, kò láǹfààní àti súnmọ́ mọ́, òun náà láǹfààní àti ṣe àdúrà yẹn mọ́. So kí ni máa yẹn wá ṣe ni pé ó wá sọ fún ìyáálé ìyàwó tilé pé òun máa bá ìyáálé òun sọ̀rọ̀ láti jẹ́ kó náà máa bọ̀ nínú ilé. Tí ó bá wá lè ṣe bẹ́ẹ̀, òun máa yọ̀ǹda ẹ̀ kó bóun gbé ọmọ òun fẹ́ padà sílé. Moment tó dẹ̀ padà sílé, ìgbé ayé ẹ̀dẹ̀ tó ń bẹ̀rẹ̀ sí ní yí padà bíi ti tẹ́lẹ̀. Èmi ò kí ń sábà attach nǹkan tó bá jẹ́ spirituality mọ́ life, ṣùgbọ́n ó lè jẹ́, ó lè wà coincidentally, ó ṣeé ṣe exactly bó ṣe ṣẹlẹ̀ ní moment yẹn nu, ó lè má mọ̀ ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n bó ṣe ṣẹlẹ̀ nígbà yẹn, bá a ṣe gbọ́ nìyẹn. Now, kí ni tí mo ń gbìyànjú àti sọ ni bí ẹ̀dá ṣe máa ń put in effort, bóbìnrin ṣe ń put in effort sí relationship àti ìdílé. Now, àwọn nǹkan míì tọkùnrin tó máa ń wò pẹ̀lú obìnrin ní obìnrin tó ní similar àlá sí àlá tí èèyàn ní, obìnrin tó ṣetán láti ran àlá èèyàn lọ́wọ́, kì í sóbìnrin tí yóò máa fa àlá ẹ̀ sílẹ̀, tó yẹ pé tó bá ti ń sọ̀rọ̀ nípa project, sọ̀rọ̀ nípa nǹkan tó dáa, yóò kàn máa ṣe tàbí kó máa pòṣé, tàbí kó máa ṣe bí ẹni tí ò ní interest nínú ẹ̀. Ọkùnrin ò kí ń fẹ́ràn èèyàn bẹ́ẹ̀. So ó ní wípé àwọn obìnrin gbọ́dọ̀ gbìyànjú láti ṣe àkíyèsí àwọn nǹkan kan. Ẹlòmíì máa ní òun ò lórí ọkùnrin, wọ́n ń gbé jù lẹ́ẹ̀bi igi eléra ni. Kíyèsára ẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ń ṣe sábàbí ẹ̀. Mò ń bọ̀ láti wá ṣàlàyé ẹ̀ síwájú àti síwájú sí i.
Ó ṣe wá ń ṣe bíi pé ìwọ kọ́ ló kàn báyìí?
Níkẹ́ máa ní.
Kí ló ṣe Níkẹ́?
Àtàárọ̀ tó ti lọ, ìrìn àjò wákàtí 1 ló fi wákàtí 5 rìn báyìí.
O fẹ́ sọ fún pé o ti gbọ́n pa My Shout app?
My Shout app.
Nínú ìṣòro àìláàbò tó ń dojúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, o nílò láti fún ẹbí àtọ̀rẹ́ rẹ nífọ̀kànbalẹ̀ láti mọ̀ pé o wà nínú ààbò tó péye tàbí nínú ewu. Báwo ni o ṣe lè ṣe èyí? My Shout app ní ìdáhùn. Àtẹ My Shout jẹ́ àtẹ ayélujára tó ń mójútó ètò ààbò, èyí tí a lè lò gẹ́gẹ́ bí olùtọ́pa. Ó jẹ́ àtẹ tó ń jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àtọ̀rẹ́ yín ó mọ̀ bóyá ẹ wà nínú ewu tàbí nínú ààbò tó péye ní ìgbàkúùgbà. Ó rọrùn láti lò. A ṣe fún tọmọdé tàgbà, ìyálọ́jà, babalájẹ́, àwọn àgbẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ́, òṣìṣẹ́ elétò ààbò, àwọn ọ̀mọ̀wé àti ìran èèyàn tó kù. Ìwọ ṣáà ti gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Lẹ́yìn náà, tí o bá wà nínú ewu, ṣí àtẹ My Shout. Tẹ èyíkéyìí nínú àwọn bọ́tìnì mẹ́rin tó fojú hàn dé. Ìkíní, ìjàmbá. Ìkejì, ìjínigbé. Ìkẹta, ìdígunjalè.
Lẹ́yìn tí o bá tẹ èyí tí o fẹ́ tán, àwọn ẹbí àtọ̀rẹ́ rẹ yóò gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì lórí àtẹ tó ń sọ ibi tí ẹni bá wà fún ni. Tó bá wá jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ kò sí lórí àtẹ yìí, tẹ bọ́tìnì ẹlẹ́ẹ̀kẹrin tí à ń pè ní shout, kígbe. Tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ nígbà tí o bá ń pariwo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láàárín ìṣẹ́jú àyá 5. Lẹ́yìn tí o bá gbọ́wọ́ kúrò lórí bọ́tìnì ọ̀hún, àtẹ My Shout yóò ti fi ohùn rẹ àti ibi tí o wà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ tí o ti fi nọ́mbà wọn sórí àtẹ yìí, yálà èèyàn kan tàbí 20 èèyàn. Pábánbárí rẹ̀ ẹ̀wẹ̀, àtẹ My Shout tún lè sọ ibikíbi tí o bá wà fún ará àti ọ̀rẹ́ rẹ láàárín ìṣẹ́jú márùn-ún márùn-ún. O lè gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ lórí Play Store fún Android tàbí App Store fún iPhone fún $4.99, èyí tó jẹ́ ₦2,107 péré. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sórí ẹ̀rọ ayélujára www.myshout.net.
Tí bá kú lè kọ́, tí bá kú lè kọ́ alátàárọ̀ wo My Shout app wà lọ download ẹ̀ sí já lọ.
Àtẹ My Shout jẹ́ kí ẹbí àtọ̀rẹ́ mọ̀ pé o wà nínú ààbò tó péye.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer.
Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ìyá Kórèdè ní ẹ máa bọ̀ o fún gbogbo electronics tó jẹ́ ti LG, deep freezer, plasma TV lóníranran, gas cooker, home theatre, air conditioner. TB Akórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o.
TB Akorede and Sons Nigeria Limited. Àwọn ló ní LG main showroom. Alágbàtà kan gbòógì. The main distributor fún iléeṣẹ́ LG. Tó fi jẹ́ pé iye tẹ́ ẹ máa kó níléeṣẹ́ LG náà lẹ́ máa bá ní TB Akorede and Sons Nigeria Limited. Pàápàá jùlọ ẹ̀yin alára tó tà. Ẹ má wulẹ̀ rìn jìnnà tẹ́sẹ̀ bú ẹ̀rọ fọ̀fọ́rí la àpáta káàkiri mọ́. TB Akorede and Sons Nigeria Limited ní ẹ máa bọ̀ tààràtà. Fún gbogbo electronics tó jẹ́ ti LG, plasma TV, LED, home theatre, air conditioner, gas cooker, washing machine, deep freezer, fridge, fan, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń ta imported furniture, ilẹ̀kùn alárànbarà látòkè òkun, jacuzzi, water closet, chandelier àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúlówó pẹ̀lú guarantee ní gbogbo ń tẹ́ ẹ bá rà ní main showroom. TB Akorede and Sons Nigeria Limited. Head office wọn wà ní dojúkọ Baptist High School, Adékẹ́, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 26, Dùgbẹ́ Akálà Road, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ní off Agbewesa Road, Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gmail tbakoredeandsons@gmail.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ní ká ẹ fi kàn sí wọn: 08148183491 tàbí 08108147729. TB Akorede and Sons Nigeria Limited. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ wá lọ Sókótó, àpò ṣòkòtò yín lọ́wọ́, Ọlọ́run gbọ́.
TB Akórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o. Tẹ̀yin bá ń fẹ́ electrical engineering tó mọṣẹ́ tó sì tún ṣe fọkàn tán, Astor Global Electrical Engineering ńlọgá o.
Astor Global Electrical Engineering Limited. Ẹ má fi fáìlì wé fàlí, ẹ má fi gádùn wé gàdú. Tá a bá ń sọ̀rọ̀ nípa solar electricity sínú ilé ni àbí sílé iṣẹ́, kódà kó jẹ́ èyí tí wọ́n fi ń taná òpópónà tá a mọ̀ sí street light. Astor Global, wọ́n mọ ojúlẹ̀jà gbogbo ń tọrọ mọ́ solar electricity. Wọ́n bá ń ṣe é pẹ̀lú guarantee. Àyè wà tẹ́ ẹ bá fẹ́ sanwó lẹ́ẹ̀kan tàbí díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ san 60%, ẹ sì san yòókù láàrin oṣù 2 sí 3. Astor Global, building and estate contractor tó pójú owó ni wọ́n. Wọ́n ń bá ní kọ́lé, wọ́n ń bá ní kọ́lé iṣẹ́. Wiring contractor tún ni wọ́n. Bóyá ẹ fẹ́ ṣe fence wire security, gate remote installation, burglary alarm installation, air conditioner installation, CCTV cameras installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹ tí ó dorí kodò bí àdán ò tó sí mọ́. Olókìtì bí ọ̀bọ sọ̀ wọ́n láwùjọ ẹranko. Astor Global Electrical Engineering Limited, wọ́n wà ní nọ́mbà 101244 Àjọkẹ́ Akínbámi Street, Ọ̀pẹ́bí, Ìkẹjà, Lagos, àti ní opposite Baptist High School, Adékẹ́ area, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Email astorglobal@gmail.com. Telephone 08148183491 tàbí 08108147729. Astor Global Electrical Engineering Limited, tested and trusted electrical engineering contractor tí ọ̀lẹ́jà ń bá kàn nú.
Astor Global Electrical Engineering ńlọgá o.
Well, My Shout application, ẹ̀yin tẹ́ nílò nọ́mbà wọn, ìyẹn àwọn customer care wọn tí wọ́n wà ní Nàìjíríà, àwọn staff wọn tó wà ní Nàìjíríà, ẹ láǹfààní àti pè wọ́n sórí nọ́mbà yìí: 08161427776, 08161427776 tàbí 09123506599, 09123506599. Well, ìṣẹ́jú 10 péré ni mo ní sí i. Àwọn point tí mo sì fẹ́ sọ, wọ́n yìí ṣe díẹ̀, mi ò dẹ̀ fẹ́ prolong ẹ̀, mi ò dẹ̀ fẹ́ kétò yìí ó ní part three, so má kàn sáré brief ẹ̀ díẹ̀díẹ̀. Lára qualities tí ọkùnrin máa ń wò mọ́ obìnrin lára téèyàn fi máa ń pé bárakú laṣọ ewúrẹ́, èkùrọ́ lalábàákú ẹ̀wà, ìyàwó ilé ìyẹlé, ò ní pé obìnrin gbọ́dọ̀ wà friendly. Ìwọ̀n níyàn gbóná mọ́ láì kìí sọkà. Obìnrin ò gbọ́dọ̀ jẹ́ òkúròrò. Yàtọ̀ sí pé o kó ẹbí ọkọ mọ́ra, o gbọ́dọ̀ kó àwọn ọ̀rẹ́ ọkọ mọ́ra, o gbọ́dọ̀ wà friendly sí ọkùnrin tó ń fẹ́ gangan. Bó bá ní àwọn neighbor, wà friendly sí wọn. Ìjọ tó bá àfẹ́sọ́nà rẹ fọṣọ tí wò ní síbẹ̀, tó náà ò ní síbẹ̀, tó jò máa dé, bó bá wà friendly sí wọn, wọ́n lè bọ́ ọ ka sínú pail gbé sí passage. Bó bá wà friendly dáadáa, wọ́n ò lè bọ́ ọ ká kó wọnú ilé ọ̀dọ̀ wọn, kó o dé tàbí kí boyfriend yẹ ó dé kí wọ́n kó fún un. Bó bá wà friendly sí wọn, ẹni àmọ́rí ìbá kó, kódà kátẹ́gùn ó gbé sínú omi, sínú àbàtà, wọ́n bọ̀ fílẹ̀ ẹbẹ̀ ni. Káwọn ewúrẹ́ ó sùn lé lórí, wọ́n bọ̀ fílẹ̀ ẹbẹ̀ ni. Ní Yorùbá fi máa ń sọ pé àròjù kókó gbọ́n, aṣọ yàyà náà ò sí èrè. Ṣùgbọ́n tó bá mú aṣọ yàyà tó fi san 1,000 pẹ̀lú ẹ̀rín, bó bá já rojú kókó, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni ó fi san. O gbọ́dọ̀ wà friendly. Bákan náà lọ gbọ́dọ̀ jẹ́ ẹni tó lọ́yàyà, tó máa wàdá ṣe. Ẹni tí bá ń sọ yàyà, tí ń ṣàwàdà, irú wọn a máa rí nǹkan gbà lọ́wọ́ èèyàn. Irú wọn máa ń jẹ́ fọ́rífọ́rí fún obìnrin, fún ọkọ àfẹ́sọ́nà wọn tí wọ́n bá ń fẹ́. Because tó bá fẹ́ máa bínú gan, ìwọ gan máa sọ̀rọ̀ àpárá láti dá lára yá, láti múnú ẹ̀dùn. Kò sọ́kùnrin tó máa wà pẹ̀lú obìnrin tó funny, tó ní sense of humour, tínú ẹ̀ ò ní dùn. Ọ̀pọ̀lọpọ̀ wa gan lèèyàn máa ń fi àwàdà bò mọ́lẹ̀. Wọ́n á ní nǹkan kò bí nínú rí. No, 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 ẹ̀rín ni every time. Ẹ̀rín ọ̀jọ́ kọ́ nà ó máa máa rẹ́rìn ni. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún ẹ̀rín ló máa rín. Ẹni tí ń rẹ́rìn, bò látúnṣe wá nà án? Ẹni tí ń rẹ́rìn, báwo la ṣe fẹ́ sọ pé kò dáa? Because anybody tí bá ti ń rẹ́, Yorùbá ní ẹ̀rín kìí ṣe àpẹẹrẹ ìbànújẹ́. Ẹni tí ń rẹ́rìn ò gbọ́dọ̀ tún lejú at the same time. Ẹkún kìí ṣe ìdùnnú. So o gbọ́dọ̀ jẹ́ni tí ó máa ń ṣàwàdà. Ọ̀gbọ́nrin kan tó máa ń kọni, wọ́n ní aláwàdà ló lè sọ̀rẹ́ ayé ló lè. So lára nǹkan tí ọkùnrin ń fẹ́ lára obìnrin nìyẹn. Another thing ó ní pé obìnrin gbọ́dọ̀ wà reliable. Ọkùnrin gbọ́dọ̀ lè fọkàn tán ọ. The girlfriend mi, no, mo trust ẹ, ó ní nǹkan tó lè ṣe. Kì í ṣe pé kó wà lọ́dọ̀ boyfriend yẹ, kó o ti gba call ọkùnrin bíi mẹ́fà, kó máa béèrè pé ta ni gbogbo. Just a friend, it's just a friend. Ó wà reliable. Obìnrin mi ọmọ wá boyfriend wọn lọlé, bọ́yọ́ ọlọ́kadà tó gbé wọn yóò tún gba nọ́mbà wọn. Ìmí ọmọ wá boyfriend wọn lọlé, nínú mọ́tò tí wọ́n jọ wọ̀, wọ́n ó tún rọ́kùnrin gba nọ́mbà wọn, ó dẹ̀ tún fún un. Ọ wá débi tó ń lọ náà ni wọ́n máa pè ọ́ pé so ti débẹ̀ wọ́n náà ẹ ẹ bàbá yín sọ̀rọ̀ later. Bọ̀bá wa béèrè pé ta nìyẹn, yóò di ẹ actually ẹ ọ wà reliable. That means ọkọ ẹ ò gbọ́dọ̀ àbí ọkùnrin, yes, tó bá fi ọ sílẹ̀, kò gbọ́dọ̀ fi ọ lẹ̀ ràjò.
Ó ti bẹ́ẹ̀ lómi lọ kó tó dé, àbó ti dìdàkudà kó tó dé, kó tiẹ̀ tó dẹnu plane àbí kó tó dé motor park, ó ti di tẹni ẹlẹ́ni. Obìnrin gbọ́dọ̀ wà reliable, ọkùnrin gbọ́dọ̀ lè gbẹ̀rí rẹ̀ jẹ́. We men, we need security. Security tá à ń sọ kìí ṣe ẹni tó fẹ́ dáàbò bò wá nínú obìnrin tá a bá pè láfẹ́sọ́nà ẹni tá a lè fi ṣèyàwó. Àfẹ́mọ̀ sáwa nìkan la wà lójú ọpọ́n. Àfẹ́mọ̀ ṣé ó ń fi ọkàn fẹ́ wa. Obìnrin tó bá wà reliable kò ní ní specific time tó lè wá sílé ẹ̀, kò ní keep anything fún ọ, kò ní sọ fóònù di àrómọ́ra. Lóòótọ́, ẹnikẹ́ni tí bá ń wo fóònù olólùfẹ́ ọ̀fẹ́ awosàrà àti ìbánu ara ẹ̀ jẹ́ ni. Ṣùgbọ́n obìnrin tí ó bá ní skeleton cupboard, anywhere ló lè fi fóònù ẹ̀ sí. Bó bá rìn kìkì ṣe pé yọ̀mọ̀ sáré jànàjànà bọ̀. Òun gan tó lè má béèrè lọ boyfriend ọ̀ ní orúkọ wo ló wà ń bẹ̀, kò lẹ́bọ lẹ́rù. Míì gan ọ̀fẹ́ bá mú fóònù pé kọ́ ọ̀nà sí, kí ló dé, kí ló why to touch fóònù mi? Pé mo fẹ́, mo rí pòun sáré bọ̀, mo fẹ́ nà sí ẹ náà ni. No, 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 ò bá ti filẹ̀ náà, tó bá dẹ̀ ring, tó bá kú, máa pẹ́ nìyẹn padà later, tàbí ẹnìyẹn tó bá mọ̀ pé wà important á pè mí padà náà, àmọ́ máa touch phone mi o. O gbọ́dọ̀ wà reliable, ìyẹn gbọ́dọ̀ lè fi ọkàn tán ọ, because àwọn ọkùnrin, obìnrin tá a bá lè fọkàn tán, a lè fi ṣèyàwó. Ọ wà lọ́dọ̀ mi, ọkùnrin bíi mẹ́ta bíi mẹ́rin ń pè ọ́ lójúmọ́ lọ́dọ̀ mi, ń ṣe eléyìí ṣèyàwó. Ọ̀kadà gbogbo òlu ni, aya gbogbo òlu lélẹ̀ o, kárí ilé ni o, mọ́gbọ̀pọ̀ ni o, àǹfààní àdúgbò lélẹ̀ o. So lára nǹkan tí ọkùnrin máa ń wò mọ́bìnrin lára, ó dáa láti wà affectionate, kóbìnrin dẹ̀ wà loving. Nínú ìrìn àjò ìfẹ́, obìnrin ni máa ń tètè fìfẹ́ hàn sọ́kùnrin jù. Àwọn kọ̀ọ̀kan wà láàrin àwọn ọkùnrin táwọn náà máa ń gbé ìfẹ́ léjú, ọ̀sọ̀ wọn kò pọ̀, ọ wà o, ṣùgbọ́n kò pọ̀ tí máa ń gbé ìfẹ́ lójú bíi tóbìnrin. No, a kì í fẹ́ gbé léjú. A máa ń nífẹ̀ẹ́ obìnrin tá a bá ń fẹ́, ṣùgbọ́n a kì í gbé léjú. Obìnrin máa ń gbé tiwọn léjú, bọ́lọ̀ wọn bá dẹ̀ ṣe dá wọn ni. So irúfẹ́ wo la wá ń sọ tó lè mú ọkùnrin fẹ́ kú nítorí èèyàn? Pẹ̀ntọ́ bá sínwín bí òkú yẹn ní bàbá ya wèrè bí òkú bàbá ẹ̀ kò tí ì pọ̀ lápọ̀jù. Obìnrin míì àti di boyfriend wọn lọ́wọ́ mú yóò dìnira. Bí bá ń sìn ọ́, yóò fọ́n distance ni. Bọ́ ọ bá ń sìn, yóò fọ́n distance ni. Sídà kọ́ máa lọ wájú tàbí kọ́ máa bọ̀ lẹ́yìn ẹ̀. Ọ fẹ́ mọ̀ pé ṣé bí wọ́n là ń sìn náà, rìn síbí náà, àwọn àni àwọn òdì ẹlẹ́sẹ̀ mú náà máa nìṣó. Ọ̀fẹ́ associate ẹ mọ́ bọ̀bọ́ yẹn, ó dẹ̀ ní lọ́kàn pé ó máa fẹ́ ẹ, ó dẹ̀ ń fọkàn sí pé yóò fẹ́ ọ. Obìnrin mi ò ní skeleton cupboard, kò fi ṣèkà, ìwà ẹ̀ lásán ni, policy tiẹ̀ ni. Ó ṣe ṣe kọjá pé ó ń tijú, ó ṣe ṣe kọjá kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé boyfriend ò ní. No, ọkùnrin ò fẹ́ yẹn. Ọkùnrin fẹ́ tó lè diwọ́ wọn mú ní gbangba. Ilé ọ̀lẹ́bọ̀lẹ́rù kálọ́lẹ́ tí ń date ni kò ní máa so mọ́ mi láàrin gbangba. Àwọn obìnrin mi máa fọwọ́ kọkùnrin lọ́rùn, wọ́n á fọwọ́ kọ lẹ́gbẹ̀ẹ́ tán bá ń lọ. Ìyẹn ti ń sọ fún ọ wípé ìwọ nìkan ni. So ká hug ara ẹni, kò sí ní tó bad ń bẹ̀. Fífẹnu kóra ẹni lẹ́nu, kò sí ní tó bad ń bẹ̀. No, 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 mi ò like kissing. Wọ́n dẹ̀ tún fẹ́ hug ẹsẹ̀ ló ń tì í dànù. Èwo ló wá like ń bẹ̀? Kọ́ máa wọ̀ ọ́ látòkèrè réré. So ó máa ń láwọn qualities tí ọkùnrin máa ń wò móbìnrin lára kó tó rí gẹ́gẹ́ bí àmúyẹ ètò ilé àtòlélé o. Obìnrin téèyàn lè fẹ́ lélé o, ilé ò ṣeé fẹ́ o, kò sí májíìkì ń bẹ̀. Àwọn nǹkan kan ń bẹ téèyàn gbọ́dọ̀ fi hàn. Yorùbá ní tọ́wọ́ tó bá ṣe jẹ́ kọ́wọ́ sí ọmọ wọn á ní tọ́wọ́ tó bá ṣe má jẹ́ kọ́wọ́ sí ọmọ. Irọ́ náà pa o. Ntọ́wọ́ tó bá ṣe jẹ́ kọ́wọ́ sí ọmọ, ọwọ́ òsì ò ní sọ fún ọ pé òǹkì nǹkan ń tọ́jú kinní kan sábẹ́ bẹ́ẹ̀ yẹn. Jẹ́ ń rí, jẹ́ ń rí.
Mú sókè, jẹ́ ká rí. So lára nǹkan tọkùnrin ń fẹ́ òun ni kí obìnrin ó ní tẹríba. Mo bá lady kan pàdé níbi tí mo ti lọ ṣe teaching practice. Ńláńlá, ó lóun lè kúnlẹ̀ fọkùnrin. Mo ṣe máa kúnlẹ̀ fọ́kọ mi? Mi ò lè kúnlẹ̀ fún boyfriend láéláé. Kò ń ṣe mummy mi nà ó, kò ń ṣe daddy mi nà. Ìyá wa ń ṣe bí òun láyé ìgbà tí wọ́n nìyẹn o. A sọ pé kó máa kúnlẹ̀ kí i, but kò sí nǹkan tó bá dì tó bá jí láàárọ̀ tó kúnlẹ̀, ọkọ mi, olówó orí mi, sọ jí dáadáa ò ní ọ̀sán o. Kò sí tó bá dì bí olóhùn ò lè ṣe. Respect òde wá dúró lórí ìkúnlẹ̀ nìkan, no. Ìyẹn lè máa kúnlẹ̀ fọ́kọ ẹ̀ kó máa dójú tì ń ta gbangba. Respect ń bẹ níbi respect bẹ̀rẹ̀ láti bi kọ́ ọ máa sọ̀rọ̀ lọ́wọ́, kọ́kọ́ ọ̀dọ́ sọ pé ó tó, kò dé dákẹ́, ó ti respect ẹ̀. Kò dìgbà tó bá ń forúnkún rìn tàbí ògbóúnjẹ lọ́wọ́ tó jẹun lórí ọwọ́ ẹ̀, no. Ó ti ta yí àtàpọ́nlé fún ó ju kó o kúnlẹ̀ fún nulẹ̀ ọba àti ẹ̀mọ́ wa kàn kò nulẹ̀. Wọ́n sọ fún ọ pé boyfriend ẹ ló ń bọ̀ yẹn, ọkọ ẹ ló ń bọ̀ yẹn, onígbà náà wà ń kọ́ bíbá ẹ̀kọ́ ní ń bọ̀ ni. Ó ti kàn lábùkù, ó ti yẹ̀yẹ́ ẹ̀ lójú àwọn tí mẹ́ńbẹ̀. Ṣùgbọ́n kan tó sọ dé pé ah, olówó orí mi kẹ̀ látàárọ̀, o ti sáré lọ pàdé ẹ̀, pépà lásán ló mú dání, obìnrin mi máa gbà lọ́wọ́ ẹ̀ ká tó sọ pé báàgì. Nbẹ̀ ni mi ó ti jókòó tàfùnù kàtá, ibẹ̀ náà lọ́kọ̀ ọba, ibẹ̀ náà ni ó ti kí ọkọ̀ ẹ̀ wọlé gan, kò tí ì ní wọlé. Èmi ó tún wọlé gan, èmi délé tó wọlé náà yọkàn sọ ẹ tẹ́ bá ṣe tó ń jẹ yín ní lórí tébù o, yọkàn tì í bẹ́ẹ̀ ni yọ jáde padà lọ́mọ àròjọ tí ń rò. Gbogbo àwọn àwa yẹn ò lè mú yàn pẹ́ ńlé ọkọ bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ ti rápálá wọlé ọkọ tẹ́lẹ̀. Àti wọlé ọkọ kò tẹ́jọ́, àti gbébẹ̀ ló ṣòro. Àti ìsọ̀rọ̀ nípa èèyàn délé ọkọ, à ń sọ̀rọ̀ nípa tó lè mú ọkùnrin fẹ́ yàn tàbí tó lè mú yàn pẹ́ lọ́wọ́ ọkùnrin tí ìjẹ́ kọkùnrin ó jáyàn jùlẹ̀ lérò náà. Obìnrin gbọ́dọ̀ ní respect, ìbọ̀wọ̀ fúnni, kó bọ̀wọ̀ fún ọkọ, kó gbé ọkùnrin gẹ̀gẹ̀. Ìmọ̀ ń wú àwọ̀ ọkùnrin lórí púpọ̀. Bákan náà ẹ̀ a ti sọ̀rọ̀ nípa kóbìnrin ó wà supportive, yes. Ntọ́kùnrin tó fẹ́ jù láyé ní kẹ́ ẹ̀ sọ wá di best friend, as in má lọ́rẹ̀ẹ́ kankan, boyfriend ẹ̀ wà nulẹ̀, as in bíi weekend ọ̀la Saturday, ìwọ àti boyfriend ẹ̀ jọ wà nulẹ̀. Nínú odidi bíi wákàtí 8, wákàtí 6 ló fi tẹ fóònù. Kò sọ́kùnrin tó máa gbarú ẹ̀ ní moment tí ń bẹ́ ń lé òun, ó yin fóònù nù, wàá fún l'attention, wàá fún ní time yẹn. Ò ní jẹ́ kó kúò láyìíká, ìwọ gangan ò ní kúò láyìíká ẹ̀. Kì í ṣe weekend tó ráàyè wá ń lé lọ́mọ sọ pé mo fẹ́ dọ́dọ̀ sister lágbájá, mo fẹ́ dọ́dọ̀ àǹtí tàmẹ̀dùn ẹ, mo fẹ́ lọ ṣeré ńbì kan, mo fẹ́ lọ wá fóònù nìkan lẹ́nu ńlé. He should be your best friend. Òun ló yẹ kó jẹ́ ọ̀rẹ́ kan ṣoṣo tó máa ní. Ọkùnrin fẹ́ràn rú ẹ̀. Moment tó wà nílé yẹn, ó fún ní attention tiẹ̀. Ó tún lè jẹ́ láti Monday dé Friday, kò tún ní ráàyè gbélé mọ́, ẹ̀ tún ní ráàyè ra mọ́. Weekend yẹn náà lè máa ríra yín, fún ní time yẹn. Òun ni kò sọ di ọ̀rẹ́ ìmúmu, ọ̀rẹ́ ìjìnlẹ̀, ọ̀rẹ́ ìmùlẹ̀. Òun ni kó jẹ́ alábàásọ rẹ, ntí ń jẹ́ ọlọ́kàn òun ni ó rò fún. Lẹ́yìn ìgbà tó bá ti sọ fọ́lọ́run tán, òun ni kó tún sọ fún sìkejì. Òun fẹ́ mọ̀ràn, òun ni ó béèrè lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ gbègbèsè kan, òun ni ó sọ fún. Tó bá níbi tó ti sọ rí kọ́, súnmọ́, béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ṣe ẹ́? Má jẹ́ ó ronú, because nínú ayọ̀ tiẹ̀ láyọ̀ tiẹ̀ náà wà. Lára nǹkan tọkùnrin tó fẹ́, òun náà ni obìnrin tí bá máa ń gbọ́ràn sí yàn lẹ́nu, obìnrin tó létí gbọ́. She always listen when you are talking. Kì í sọ obìnrin tó yẹ pé bó bá ti ń sọ̀rọ̀ ní ọmọ dàbí ẹni pé o ti ń sọ̀rọ̀ jù lọ́dọ̀ ẹ̀, àsìnyọ́ kan máa gbinrin. Ìwọ gan ọmọ bẹ́ẹ̀, mo ti ń sọ̀rọ̀ jù àbí?
Ẹ àsìn ẹ kì í ṣe gbogbo ẹ̀ náà lèèyàn máa máa sọ. Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, mo ti gbọ́. Kẹ́ tó bẹ̀rẹ̀ gan, mo ti mọ bí tẹ́ fẹ́ bá já. Ọkùnrin ò fẹ́ obìnrin tí ò farabalẹ̀ láti gbọ́ tẹnu wa, because lọ́pọ̀lọpọ̀ gbà a máa ń rí gẹ́gẹ́ bí alábàárò, alábàádámọ̀ràn, alábàájọsọ̀rọ̀ pọ̀. Àákò tá a wá ní àfọ̀rọ̀ lọ tàbí ó ṣe nǹkan wá ní ká ṣàlàyé, òtún já ṣàlàyé délẹ̀. Ọkùnrin ò fẹ́ rú ẹ̀. Lẹ́yìn ẹ̀, action ló kù, ìgbésẹ̀ tó wà nínú wa ló kù tá a fẹ́ gbé. Ńgbà tó a ní àfààyè gba dialogue, wọ́n lọ́ọ́ fààyè gba dialogue yìí. So pápápá, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, o gbọ́dọ̀ máa bá ọkùnrin ẹ sọ̀rọ̀ dáadáa. Má dúró dègbà tọkùnrin bá call ẹ. Nínú relationship, àwọn obìnrin kan nígbàgbọ́ pé iṣẹ́ ọkùnrin, ojúṣe ọkùnrin ni láti pe obìnrin. Wọ́n rí gẹ́gẹ́ bí ojúṣe àwọn méjèèjì, páwọn méjèèjì làwọn ní sacrifice láti pay. Táwọn bá ti rí call ẹ̀ láàrin ọjọ́ 3, wọ́n lè mọ̀ pé bó bá pè wọ́n ń jọ́ kẹrin, wọ́n lè sọ pé gba tó pè mí náà, wáyé tí wọ́n ń dúró de call tiẹ̀. Message lásán máa ń mórí ọkùnrin wú. Hello lásán ọmọ ń yú ọkùnrin gbà míì. Ìyẹn túmọ̀ sí pé o fi sọ́kàn. Ọkùnrin ò fẹ́ kó dàbí ẹni pé òun ló ń lé ọ káàkiri, ó fẹ́ kó dàbí ẹni pé wọ́n lòun, pé wọ́n náà mọ rírì òun. So pápápá ni mo ní mo fẹ́ ṣe. Àwọn ọkùnrin fẹ́ràn obìnrin tó jẹ́ pé ní gbogbo ìgbà ojú tútù ni màá ń gbé wá, even lásìkò bínú. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tọkùnrin bá ṣe, tó bá fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ gbé kalẹ̀, ó máa ṣàlàyé fún ẹ. Mi ò kàn láì nǹkan tẹ́ ṣe lánàá yẹn ṣá, honestly, but kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ọkọ lólówó orí aya àbí kinní kan kinní kan. Ọkùnrin máa wò pé eléyìí gbọ́n ntọ́fà tó fi ṣe bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kó ṣàlàyé fún ẹ, ó ṣeé ṣe kó ṣèlérí pé kò ní wáyé mọ́, ó ṣeé ṣe kó tọrọ àforíjìn lọ́wọ́ ẹ. O gbọ́dọ̀ máa ní ojú tó dùn ní gbogbo ìgbà. Put smiling face. Má lejú mọ́kùnrin, má kánjú mọ́, má jágbe mọ́, má wà too aggressive. Obìnrin ò gbọ́dọ̀ wà aggressive kó sọ pé òun fẹ́ rí dùnú ọkùnrin. Well, pápápá, well, obìnrin máa ń fẹ́ràn obìnrin tó bá dúró re. As in, kò sọ́kùnrin tí ò fẹ́ràn figure eight, but do you know, àwọn obìnrin kan ò ní figure eight, ṣùgbọ́n wọ́n ní figure eight sense. Ìyẹn ò rò mọ́ wọn lára. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò sọ́kùnrin tí ò rẹwà, kò sóbìnrin tí ò rẹwà, kò sọ́kùnrin tó rẹwà, kò sóbìnrin tó rẹwà. We love them differently. Ibi tí ẹ̀rù ayé ti bà mí, tí òye ayé ti túbọ̀ yé mi sí, tí ẹ̀rù Ọlọ́run sì ti bà mí, òun ni wípé, I am very sorry to use this language, abuké ó ń fẹ́yàwó, abuké ń lọ́kọ, arọ́ ń fẹ́yàwó, arọ́ ń lọ́kọ, àfin ń fẹ́yàwó, àfin ń lọ́kọ, aràrá ń fẹ́yàwó, aràrá ń lọ́kọ. Ẹni tó burẹ́wà tí ò fine rárá ń fẹ́yàwó, wọn ń lọ́kọ. Majority wọn tó wá ń fẹ́yàwó tó dáa, majority wọn ń lọ́kọ tó dáa. Wọ́n fẹ́ máa béèrè pé how many ìbò náà ṣe pàdé. Ìwọ kọ́, Ọlọ́run ni. Ọlọ́run ò dàbí ìwọ. Ìwọ ló máa wo sí ọwọ́ Ọlọ́run títí tí lọ́sọ̀ pé kò tiẹ̀ fine, ilé ò tiẹ̀ fine. Ó mọ̀ pé sí ọwọ́ Ọlọ́run ni. Ó mọ̀ pé èèyàn kan ló bí. Ó mọ̀ pé ilé ayé kan ló wá. Ilé ìtọ́wọ́ kálukú wa bá ti bà, ká tọ́jú ẹ̀ dáadáa. So as I said, gbogbo apátápátá la máa ń fẹ́ obìnrin tí, as in, ọ̀gá ẹ̀ tiẹ̀ tó dúró re. So kì í ṣe obìnrin tó fi dídúró re tàbí tí ń fi dídúró re seduce ọkùnrin káàkiri ilẹ̀ o, tàbí lè tí kàn ń wọṣọ tó máa gbé gbogbo ara jáde tí yóò máa fi ṣèranù káàkiri.
Gbogbo àná la máa ń fẹ́rù ẹ̀, àìfẹ́ fi ṣèyàwó ni. A lè gbé sẹ́gbẹ̀ẹ́ lọ sóde káwọn èèyàn rí i pé àánú ọmọ tó gbé wá yẹn sanwó òbèlè ni. Ó rọrùn fọkùnrin, ṣùgbọ́n láti fi ọ́ ṣèyàwó nulẹ̀, ó difficult o, because obìnrin tó dáa la fẹ́ kí wọ́n rí wa mọ́. Kì í ṣe é tán pé ah, mo ló ti rí ilé ijó kínní ni àti wọ́n ń pa ibà béèrè lọ́wọ́ ẹ̀bẹ̀ ní mọ́ náà sẹ́yìn sí pọ̀ fẹ́fẹ́ o. Màá pọ̀ ọmọ lóru lóru lélẹ̀ o, àwọn ọmọ ọlọ́jà rọ̀lẹ́ ní ilé o, ò lè fẹ́lẹ̀ náà, agbára ò lè kà, wọ́n ti parí ẹ̀ ń bi tọ́wà yẹn. So pápápá torí time wa, obìnrin gbọ́dọ̀ wà honest and trustworthy. Obìnrin tó fẹ́ fẹ́, wọ́n gbọ́dọ̀ jó lóòótọ́. Kì í ṣe lè tí ó sọ pé mo ń lọ géètì tẹ́ bá lọ́jọ́, tàbí tí ó sọ pé òun lọ sí kiri tọ́jẹ́ pọ̀nà akínmọ̀rìn lẹ́ẹ̀tì rí. Ọ gbọ́dọ̀ lè gbẹ̀rí ìyàwó ẹ jẹ́, gbẹ̀rí girlfriend ẹ jẹ́. Kò jẹ́ lọ síbì kan lẹ́yìn mi, ó máa kọ́kọ́ gbà yìí lọ́ mi kó tó lọ. Kì í ṣe obìnrin tó ẹ̀sẹ̀ máa béèrè pé bó ló wà. Wọ́n wà lÓgbómọ̀ṣọ́ ẹ, wọ́n sọ bẹ́ẹ̀ náà, ẹnìkan ló ń rí ọ lÓgbómọ̀ṣọ́. Ìgbà wo lọ́lọ́, kí lọ́ lọ́ ṣe? Actually, màá ṣàlàyé. O gbọ́dọ̀ lè trust obìnrin. Bẹ́ẹ̀ mi ṣe wà ńgbà tèmi wà ní kékeré, èmi ò kí ń suspect ẹni tí n bá ń fẹ́. No, mi ní suspect ẹ for a seconds. Bọ́ ọ bá máa fumble, wà fumble fúnra ẹ, because Ọlọ́run dé mi dáadáa, ò lè tàn mí, kò rọrùn fún ọ láti tàn mí. Gbogbo ọgbọ́n, ìmọ̀, òye tó lè fẹ́ lò pátápátá, abẹ́ bàtà mi lọ́wọ́ àmọ́ fi ń rìn ni. Bọ́lọ̀ ń ṣe wá dá èmi láre kọ́ lọ́ dá ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin bẹ́ẹ̀ láre, bẹ́ẹ̀ ló sì tún dá ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin bẹ́ẹ̀ náà láre, débi pé ò lè tàn wá. Sàwa náà ti wá rí ọ nírè pé eléyìí ṣe ìyàwó kò yẹlé, kákan kájọ nájà díẹ̀, kákan kí kálukú ọba tiẹ̀ lọ náà ni. So ọgbọ́dọ̀ ọkùnrin gbọ́dọ̀ lè fi ọkàn tán o. Yá, obìnrin gbọ́dọ̀ wà very very intelligent. Àwọn ọkùnrin fẹ́ràn obìnrin tó bá wà intelligent. Àsìkò tó gbé kóbìnrin ó ti bọ́ gbé, kóbìnrin gan máa sọ ọpọlọ kalẹ̀ kó mọ̀ wow. A máa respect obìnrin tó bá wà intelligent. A ní ọ̀wọ̀ kankan fóbìnrin tó bá daft. Ọmọ béèrè lọ́wọ́ rẹ̀, ṣé òwò ponú ni, wò nírònú ni, báwo ni wọ́n ṣe ń ronú báyìí? Yá, ẹnìkan sọ ń jò ní pé mo máa ń sọ bẹ́ẹ̀ fóun. Exactly. And like obìnrin tó bá daft, obìnrin tó ní initiative, obìnrin tó lè ronú jinlẹ̀, obìnrin tó jẹ́ pé kó tó sọ̀rọ̀ yóò ti rò ó, kò ní béèrè stupid question, kò ní béèrè relevant question. Tó bá béèrè ìbéèrè, wàá fẹ́ láti expatiate, láti ṣàlàyé ẹ̀ fún, because ìbéèrè tó mọ́pọlọ dání ló máa béèrè. Wọn ò kí ń ra intelligence. Ọlọ́run fi ń dá àyàn lọ́lá ni. Ọlọ́run ẹ̀bùn ni Ọlọ́run máa ń fún yàn ni, Ọlọ́run ò dẹ̀ pín kárí. So táwọn ọkùnrin bá róbìnrin tó wà intelligent, a lè fẹ́ kú bẹ́ẹ̀ o. Ìwọ gan lọ́mọ gbàdúrà pọ́ lọ́njọ́ ọmọ ẹ̀yọ̀ fẹ́ mi o. Bó o ti níyàwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ò tún fẹ́ fẹ́. Obìnrin tó ponú, bó o béèrè ilé lọ́wọ́ ẹ̀ ń tẹ́ bá ti ṣe náà ni. Alẹ́ mi ọmọ lágbájá kò sọ́kùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló fẹ́rù wọn lé o. Wọn ò rò ìwà míì mọ́ wọn lára. Mò ń sọ qualities tí àwọn ọkùnrin máa ń wò mọ́bìnrin lára tí a kì í fi lè fi lẹ̀. Wọ́n ẹ̀ pápápá torí àkókò wa, àwọn ọkùnrin fẹ́ràn obìnrin tó ní ọkàn mímọ́, tí máa ń fi tọ́lọ́run ṣàkọ́kọ́. Gbogbo ẹni tí ń dárúkọ Jésù, tí ń kírun kọ́ ni ó ní ọkàn mímọ́ o. Àwọn obìnrin kan bẹ wọn ìpàṣà látújẹ. Àwọn kan wà, kò sípàdé àdúrà ṣọ́ọ̀ṣì tí wọ́n máa ń pa tìtàn tẹ̀ ní bá wọn ń bẹ̀. Bẹ́ẹ̀ sì sọjí wọn máa pọ́ńṣùà ìwọ́n tẹ bá ṣẹ̀ wọ́n, wọn lẹ́mìí ìdáríjì. Tọkùnrin bá bárú ẹ̀ pàdé, ọkùnrin kì í lè bá wọn kalẹ̀. Ẹni tó ní ọkàn Ọlọ́run, obìnrin tọ́rọ̀ tètè máa ń tán nínú ẹ̀.
Obìnrin tí ò ní gbéraga, obìnrin tí ò ní wà burúkú, tí ò lè wà líle. Obìnrin mi máa sọ fún ẹ pé tẹ̀yàn bá ṣẹ̀wọ̀n, wọ́n máa sọ pé tádìẹ bá dà yàn lóògùn nù, kéèyàn fọ́ lẹ́yìn. No, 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 ó tún máa bí mi, ó tún máa yé mi nà. Adìẹ yẹn ní ká padà nù, ká fọ́ lẹ́yìn kẹ̀. Tá a bá fọ́ lẹ́yìn, ó tún máa yé mi. Òun gangan, òun gangan ni. Tọkùnrin bá ṣerú ẹ̀ fún mi, èmi lè pa o. Lọ́ba ya ẹ̀ẹ́n, ìwọ lè kò burú, mo ti fẹ́ ọ tán, ó dì mọ́wọ́. Ìyẹn gbọ́dọ̀ fi lè yọ pààyàn o. Ó lè jẹ́ lórí ọ̀rọ̀ kékeré ní ó ti gbẹ̀mí èèyàn dànù. Wẹ́ẹ̀ torí àkókò wa, àwọn ọkùnrin máa ń fẹ́ obìnrin tó bá ń ease burden wa, as in ní ìkáyàsókè. A fẹ́ obìnrin tó lè suppress ìkáyàsókè yẹn, tó lè mú kúrò, tí ó lè reduce ẹ̀, kì í ṣe eléyìí tí yóò tún fi kún ìkáyàsókè wa. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò, àákò ní ọgbà mi láàyè. Ó yẹ kí n mọ tunítì fún tẹ̀dọ̀, ṣùgbọ́n mi ò fẹ́ jẹ́ kó ní part three, bó ṣe ní part two gun òdò mọ́ mi nú. Bí ká sọ ká mẹnu kó ń bẹ̀ ló wù mí, ṣùgbọ́n èmi kọ́ lọ́lọ́run, èmi kọ́ làkókò, èmi kọ́ lójò, èmi kọ́ network, èmi kọ́ ni iná. Bó tiẹ̀ jẹ́ pé náà NEPA kọ́ là ń lò ń jọ yẹn, generator ni, generator ló kú. Kí ló ṣe? Network náà dẹ̀ tó ṣe tiẹ̀ àti end program ká tó tan jẹ́rìn padà, kó tún tó ṣiṣẹ́ padà, kò dẹ̀ tún kú mọ́. Well, Ọlọ́run ní nǹkan tó fi ṣe. So mo mọ̀ pé tó bá ń ṣe debate, wọ́n á ní pẹ̀lú gbogbo atótónu mi látàárọ̀, mo nígbàgbọ́ wípé ó yẹ kẹ́ gbà pẹ̀lú mi pé ó dáa kí obìnrin kó jẹ́ oníwà tútù bí àdàbà láti jẹ́ ìwúrí fún ọkùnrin. Irú obìnrin bẹ́ẹ̀, wọ́n máa ń pẹ́ lé ọkọ. Irú obìnrin bẹ́ẹ̀, wọ́n máa ń ládé orí gidi. Irú obìnrin bẹ́ẹ̀, wọn ò kí ń ní ìbànújẹ́. Irú obìnrin bẹ́ẹ̀, wọ́n máa ń nílọ síwájú. Irú obìnrin bẹ́ẹ̀, wọ́n máa ń ga síwájú àti síwájú sí i. Ìyá yín ni wọ́n ti fàdàgbà rẹ̀ rọ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí mi, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí. Lóòótọ́ ni a pọ̀ púpọ̀ jù lórí ètò yìí. Kennedy ò ní pé àwọn èèyàn kì í sábà pọ̀ níbi nǹkan tó dáa. Ẹ note ẹ, take note ẹ. Tí ìbá ti ṣe nǹkan tó lè ba nǹkan jẹ́ bíi wàhálà, bí ẹ fẹ́ fàjàngbọ̀n yẹn, wọ́n á sáré wá, wọ́n fẹ́ kẹ́ ẹ jà, wọ́n fẹ́ kẹ́ ẹ dà lúrú, wọ́n fẹ́ kẹ́ ẹ da gbogbo nǹkan rú, kẹ́ ẹ fọ́ ọgbẹ́ lójú pọ̀. Ṣùgbọ́n tó lè sáyé wọn ní rere, ìkọ̀ọ̀kan èèyàn ni mọ́ ń láǹfààní àti sálábàápín ẹ̀. But thank God, irú èèyàn tó lọ ń dá èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ni pé tèmi ni láti ṣe kọ́ wà ń bẹ̀ torí ọ̀la, because yóò máa wúlò fáwọn èèyàn kan, ó máa change life àwọn èèyàn kan, ó máa bá nǹkan kan pàdé lára àwọn èèyàn kan tí ó dẹ̀ jẹ́ kí ọjọ́ iwájú wọn tàbí ọjọ́ ayé wọn tàbí ilé ayé wọn kó gbé àwọ̀ míì tuntun wọ̀. Yes, because àwa náà máa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì ni. Àwa yìí kàn rí vision ni pé Olúwa ní kí n sọ bẹ́ẹ̀, Olúwa rí lè sọ. No, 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 no. So ọpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti bá mi sálábàápín ètò eléyìí. Qualities men look for in a woman, àwọn ànímọ́ àmúyẹ tóbìnrin máa ń ní táwọn ọkùnrin fi máa ń sọ pé obìnrin lélẹ́yìí, ìyàwó lélẹ́yìí, èèyàn gbọ́dọ̀ kọ eléyìí sílẹ̀. Gbogbo akálukọ́ la ní ọkàn òkúta láti máa yin obìnrin nù tàbí láti máa maltreat obìnrin. Ọlọ́run ò dá wa kan bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn obìnrin kan wà tó yẹ pé irrespective bó ṣe fẹ́ treat wọn dáadáa, àwọn gangan ò fẹ́ kó treat àwọn dáadáa, because látọjọ́ tóbìnrin ti ń bọ̀ nílé ọkọ, ti ń bọ̀ nílé ọkùnrin ló ti gbé oríṣiríṣi ìwà bàjẹ́ dání. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa sọ nípa relationship tàbí nípa marriage lọ́jọ́ iwájú, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ ká sọ mọ̀mú láti kọ́kọ́ parí ọ̀rọ̀ yìí kó má bàa máa pẹ́. Àwọn nǹkan míì tí máa sọ pé máa ṣe part two, máa ṣe part three, mo lè má lórí ọ̀fẹ́, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tí kì í jẹ́ ká lè padà sórí ẹ̀ mọ́. Èmi náà kọ́ o, àdúrà ni, àbí ká sọ pé àdúrà lọ́gbà tápá aládùá wà á kà mọ́, because 24 hours nínú ọjọ́ kan, èèyàn fẹ́ lè bẹ Ọlọ́run pé Ọlọ́run bá wa extend ẹ̀ náà, ó dẹ̀ jẹ́ ó di 72, ó dẹ̀ jẹ́ ó di 48 hours àbí 72 hours. Well, lọ́lọ́run elétò, lọ́lọ́run ó ti ṣètò gbogbo ẹ̀, àmọ́ manage time yẹn náà ni. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run parí manage, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run páwárí nǹkan ṣe ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló nídìí ó 24 hours tó yẹ pé wọn ò make use one hour ń bẹ̀ fún tó máa mú lọ síwájú balẹ̀ ayé wọn. Ògo ni fọ́lọ́run o, kí la rí fọ́lọ́run bí ọ̀sọ́pẹ́. Ògo ni fọ́lọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti bá mi ṣalábàápín.
Ẹ má gbàgbé Awikonko Broadcasting Tutorial ó ń lọ lọ́wọ́. Ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa. Ó ṣeé ṣe kó jẹ́ oṣooṣù láàmú gbà yẹn wọlé. God bless you. Bákan náà ni Yorùbá Pọ́nbélé. Kí n tọrọ àforíjìn lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ti forúkọ àwọn ọmọ yín sílẹ̀ fún èdè Yorùbá kíkọ́. Àmọ̀jù tí bẹ́kun sàárẹ̀ jẹ́ náà lọ́sàkóbá. Ìdí ni pé mi ò fẹ́ subscribe sílẹ̀ pẹ̀lú software tí mo fẹ́ lò kó má bàa waste. Mo ń fọkàn sí pé tó bá ti tó October 1st bá ti ń súnmọ́ ní kí n subscribe. Unfortunately, dollars tí mo ní kò tó fún mi láti subscribe, so mo ń láti dúró de ìparí oṣù eléyìí kí n láǹfààní àti subscribe, because software yẹn kì í ṣe ọ̀fẹ́ o, owó rọ̀gùnrọ̀gùn ni o. But lágbára Ọlọ́run, á bẹ̀rẹ̀ ní Sátidé àti Sunday kínní nínú oṣù kọkànlá. Kí Ọlọ́run má sọ pé òkú ló ń sọ̀rọ̀, kọ́lọ́run fún wa ní àlàáfíà ara tó péye. Ẹ má bínú, mo tọrọ àforíjì lọ́wọ́ yín. Bí a ti ẹ̀ sanwó láti ẹjọ́ yìí, a ti ẹ̀ sọ pé a fẹ́ ti forúkọ ọmọ sílẹ̀ láti ẹjọ́ yìí, mo ti ẹ̀ sọ pé tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ kan sọ fún àwọn ọ̀dẹ́sọ̀ nǹkan kan mọ́. Ẹ má bínú, tó ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ foríjì mi. God bless you all. Ẹ ṣé.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkísà lọ́la tán. Ìmúlò nìkan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́mọ yẹn wá kọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́pẹ́rẹ́. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹ̀kún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +2349048519362, +2349048519362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV.
Owó Yorùbá TV, Kórìtà Kòyèmí, Comedy Magic TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹjá sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ̀ mí, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ilé ti yá, mọ́ ń lọ́nu.
Ilé tí yá, àkàndá mò ń relé mi o. Ilé mọ̀ yá yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Ilé tí yá, àkàndá mò ń relé mi o. Ilé mọ̀ yá yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Olówó ẹni ó bá mọ̀ pé léyà ìwọ̀fà ó àṣìwá oko ríro. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister ó dọjọ́ mi rìn. Ilé tìyá, àkàndá mò ń relé mi o. Ilé mọ̀yá yẹrù ọ̀gìn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Mo ń lọ, mo ń lọ. Tí kú kọ́ ò tàrùn kọ́ ò, mò ń lọ. Àlòdọjọ́ mi rìn ká tó ríra. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló